A kí ọ Nàìjíríà, ilẹ̀ ìbí wa ọ̀wọ́n. Ẹ̀yà àtẹ̀dẹ́lẹ̀ yàtọ̀ níṣọ̀kan ládùúró. Gbogbo wa la ó fayọ̀ sí ilẹ̀ ìbí wa ọ̀wọ́n. Nàìjíríà tiwa ní tẹnìkan kọ̀ọ̀kan. Tó bá lè dára, gbogbo wa la ó jẹ́ níbẹ̀. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kó bá lè dára. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kó bá lè sunwọ̀n sẹ́. Kémi rọ́nà gbé gbà, èé kí ìwọ rọ́nà gbé gbà, èé ká jọ rọ́nà gbé gbà sẹ́ lọ́la Olúwa. A kú ọdún èní o, ẹ̀mí wa ṣọ̀pọ̀.